Ohun tí Àwùjalẹ̀ ṣe nígbà ayé rẹ̀ nípa ìsìnkú àwọn ọba rèé táwọn oníṣẹ̀ṣe kò fi kópa níbi ìsìnkú rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ṣé dáadáa lẹ wà? Báwo níṣẹ́ lénìí? Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Àmín. Ní ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù keje ọdún 2025 ní Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà sí ilé rẹ̀ tó wà ní Ìgbẹ́bà, Ìjẹ̀bú Òde lẹ́yìn tí ọba náà wàjà lálẹ́ ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje. Ìlànà ẹ̀sìn Islam ni wọ́n fi sin bàbá ọba Adétọ̀nà, èyí tí ìmáàmù àgbà ìlú Ìjẹ̀bú Sheikh Muftaudeen Àyànbádéjọ darí rẹ̀. Àmọ́ lẹ́yìn ìsìnkú ọba náà ni àwọn ìròyìn kan tí ń já lórí ayélujára pé wọn kò fún àwọn oníṣẹ̀ṣe láàyè láti ṣe ojúṣe wọn níbi ètò ìsìnkú ọ̀hún. Fídíò kan tó gba orí ayélujára ṣàfihàn báwọn èèyàn kan ṣe ń lé àwọn kan tó farajọ àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú. Bóyá nǹkan tí kábíyèsí fẹ́ nìyẹn. Nígbà tí kábíyèsí sọ pé òun ò ṣe ìṣẹ̀ṣe, pé ẹ̀sìn òun lòun fẹ́ ṣe, bóyá ó ti fàṣẹ sílẹ̀ pé kódà tóun bá wàjà òun, ẹ̀sìn òun nílànà ẹ̀sìn òun nìkan sin òun, kó má ṣe ìṣẹ̀ṣe tàbí nǹkan kan. Èmi ò mọ ohun táwọn èèyàn náà sọ ní fídíò náà ni pé káwọn oníṣẹ̀ṣe náà má lọ pe òkú mùsùlùmí ní òkú táwọn fẹ́ sìn. BBC News Yorùbá kò lè fìdí rẹ̀ múlẹ̀ bóyá ibi ètò ìsìnkú ọba Adétọ̀nà ni wọ́n ti ya fídíò ọ̀hún.
Kódà àwọn ìròyìn kan tún gbé pé àwọn ọmọ ogun ni wọ́n fi lé àwọn oníṣẹ̀ṣe ọ̀hún kúrò níbi ètò ìsìnkú náà. Kí ni òfin sọ nípa ìlànà ìsìnkú àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn? Ní ọdún 2021 ní ìjọba ìpínlẹ̀ Ògùn gbé òfin kan kalẹ̀ tí wọ́n pè ní Obas and Chiefs Laws of Ogun State 2021. Ìyẹn tí yàtọ̀ sí constitution wa o. Lójúnà àti bomi pa ọ̀pọ̀lọpọ̀ aáwọ̀ tó máa ń wáyé lórí ìfinijoyè àti ìsìnkú àwọn ọba tó máa ń wáyé nípìnlẹ̀ náà. Ní pàtàkì jùlọ àwọn èyí tó máa ń wáyé láàárín àwọn afọbajẹ, àwọn ẹlẹ́sìn mìíràn àtàwọn ẹbí ọba. Ohun tí òfin náà gbé lórí jùlọ ni ìlànà oyè jíjẹ àti ìsìnkú àwọn ọba ní ìpínlẹ̀ náà. Abala kẹjọ òfin náà là kalẹ̀ pé kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ fi tipátipá mú ọba tàbí olóyè kankan wọ ẹgbẹ́ ìmùlẹ̀ tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ yòówù tí kò bá fẹ́. Abala 65 òfin náà ni wọ́n sì ṣe àlàkalẹ̀ bí wọ́n ṣe lè sin àwọn ọba àti gbogbo nǹkan tó rọ̀ mọ́. Òfin náà sọ pé òkú ọba ní ẹ̀tọ́ láti jẹ́ sísin ní ìlànà àṣà àti ìṣe ìlú náà níwọ̀n ìgbà tí kò bá ti ní ọwọ́ yíyọ ẹ̀yà ara èèyàn tàbí jíjẹ ẹ̀yà ara èèyàn lọ́wọ́. Ṣáwọn kan tó máa ń ṣèyẹn ni? Ṣó ní àwọn ọba kan tẹ́ pé wọ́n máa sin wọ́n táwọn á máa yọ ẹ̀yà ara wọn tàbí kó máa jẹ ẹ̀yà ara wọn? Ó ga, irú ìṣẹ̀ṣe wo nìyẹn? Bákan náà ni wọ́n ní àwọn ọba ní àǹfààní láti sọ ìlànà tí wọ́n fẹ́ kí wọ́n fi sin àwọn ṣáájú kí ọba bẹ́ẹ̀ tó wàjà, yálà ní ìlànà ẹ̀sìn mùsùlùmí, ìgbàgbọ́ tàbí ìṣẹ̀ṣe, àti pé ẹnikẹ́ni kò gbọdọ̀ tàpá sí àlàkalẹ̀ àwọn ọba náà. So á jẹ́ pé ọba Adétọ̀nà ti sọ pé tóun bá ti wàjà o, ìlànà ẹ̀sìn Islam ní kẹ́ fi sin mí, ẹ má gba àwọn oníṣẹ̀ṣe láàyè. Nǹkan tó bá dẹ̀ ti fẹ́, ìlú tí ó sófin kò ṣẹ̀ṣẹ̀ sí tí wọ́n ti fi sínú òfin wọn, òfin ìjòyè àti ọba, chiefs and kings, kò sí jàǹbẹ́ nìyẹn. Òfin náà fi kún pé ẹnikẹ́ni kò gbọdọ̀ dí àwọn ẹbí ọba tó bá wàjà lọ́wọ́ láti sin òkú wọn ní ìlànà tó bá wù wọ́n. Àtọ̀ kò sí jàǹgbà wọn. Ẹnikẹ́ni tó bá tàpá sáwọn ìlànà yìí gẹ́gẹ́ bí òfin ni ó ṣeé ṣe kí ó fi ẹ̀wọ̀n ọdún 2 tàbí ọdún 1 gbára láìsí àǹfààní sísan owó ìtanràn. Nígbà tí ẹni ẹlẹ́ni ti sọ pé ìlànà ẹ̀sìn mùsùlùmí lòun fẹ́ gbà kọ́ sí òun, kí lẹ́yìn oníṣẹ̀ṣe tí wàá lọ ṣe ń bẹ̀? Kí lẹ lọ ṣe ń bẹ̀? Ìkòròdú traditionalist ló tún lọ síbẹ̀ gan. Oríṣiríṣi. Gómìnà Dàpọ̀ Abíọ́dún níbi ètò ìsìnkú ọba Adétọ̀nà sọ pé ìsìnkú àwọn ọba yóò máa wáyé ní ìlànà ẹ̀sìn tí wọ́n bá ń sìn gẹ́gẹ́ bó ṣe wà nínú òfin ìpínlẹ̀ Ògùn. Lẹ́yìn tí ìjọba gbé òfin náà kalẹ̀ làwọn oníṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn fárígá tí wọ́n sì pàrokò ìkìlọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nípìnlẹ̀ náà. Àròkọ olè ránṣẹ́. Àròkọ kí ló máa ṣẹlẹ̀? Kò torí kò yé mi, ṣé dandan ló fi ń ṣẹ̀sìn ìbílẹ̀ ni?
Àbí lọ́ fi ń ṣèṣẹ̀ṣe ni? Tí wọ́n bá fẹ́ ṣe ẹ̀dẹ̀ fi wọ́n lẹ́ni tó bá fẹ́ ṣèṣẹ̀ṣe á ṣèṣẹ̀ṣe, ẹ wá ń fi àròkọ ránṣẹ́. Bákan náà ni wọ́n fi ewé ọmọ mọ́ àwọn orí adé kan tí wọ́n pè ní Alétílápá Ọba Létí láti jìnnà sí ètò ọba jíjẹ àti ìsìnkú ọba nípìnlẹ̀ náà láti àsìkò náà lọ. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe nípìnlẹ̀ Ògùn ní inú àwọn kò dùn sí ìlànà oyè jíjẹ tuntun náà. Wọ́n ní àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí sí òfin oyè jíjẹ ní ìpínlẹ̀ náà túmọ̀ sí bó ṣe wù wọ́n. Nígbà tí wọ́n ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ṣàgámù, àwọn oníṣẹ̀ṣe lábẹ́ àsíá ẹgbẹ́ oníṣẹ̀ṣe parapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wòye pé òfin oyè jíjẹ náà nínú ẹsẹ̀ 1 dé 5 abala 65 fàyè sílẹ̀ láti sin ọba tó bá wàjà ní ìlànà ìṣẹ̀ṣe, àmọ́ tí ó bá wù ọba náà ni, àbí tí ó bá wù ẹ lè fi tipátipá mú wọn nà, àbí? Àgbẹ̀òye Fáṣọlá Ọpẹ́ọdù tó sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe náà wòye pé abala òfin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó fún àwọn mọ̀lẹ́bí ọba tó bá wàjà láàyè láti wà níbi ìsìnkú rẹ̀ yóò dá awuyewuye sílẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí náà àtàwọn tí ìṣẹ̀ṣe fààyè gbà láti ṣètò ìkẹyìn fún ọba tó wàjà. Wàhálà. Kì í ṣe ìyàlẹ́nu rárá pé wọ́n sin ọba Adétọ̀nà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí, nítorí nígbà ayé rẹ̀ òun gan-an ló léwájú nínú ìjà gúdú pé kí wọ́n máa sin ọba ní ìpínlẹ̀ Ògùn níbàámu pẹ̀lú ẹ̀sìn tó ń sìn nígbà ayé rẹ̀. Ẹ̀yìn wá ń lọ síbẹ̀ lẹ́yìn ẹni tẹ́ pé wà níwájú pé nǹkan báyìí báyìí ni kẹ́ máa ṣe. Ó yẹ kẹ́ ti mọ̀ pé kò ní gbà yín ráyè láti ṣe ìṣẹ̀ṣe fóun nìyẹn. Ọba Adétọ̀nà ní níbi ìpàdé kan tó wáyé ní ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2016 ni àwọn ọba ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́rin kalẹ̀. Méjì jẹ́ Mùsùlùmí, méjì sì jẹ́ Kìrìsìtẹ́nì tí yóò ṣojú ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà yíká ilẹ̀ Ìjẹ̀bú. Ojúṣe ìgbìmọ̀ náà ni láti fikùn lukùn pẹ̀lú àwọn ẹgbẹ́ awo Òṣùgbó tí wọ́n ń já òkú àwọn ọba gbà kiri, tí wọ́n sì tún ń gba àwọn dúkìá kan lọ́wọ́ àwọn ẹbí ọba. Ṣé ẹ rí nǹkan tó ń ṣe torí ẹ̀ lọ́ ṣe dá wọn dúró, tí wọ́n sì ń sin ọba ní ìlànà ẹ̀sìn ìbílẹ̀. Mo jẹ́ kó yé wọn pé ojúṣe àwọn Òṣùgbó kò ní láti sin ọba tó bá wàjà, àmọ́ níbàámu pẹ̀lú àṣà wa, ojúṣe wọn ni láti parí ìjà ààlà ilẹ̀ oko gẹ́gẹ́ bí ọba ṣe pàṣẹ fún wọn. Gbogbo rádaràda yìí gbọ́dọ̀ dáwọ́ dúró láti àkókò yìí lọ. Ìránṣẹ́ ọba lásán ni àwọn Òṣùgbó, àwọn èèyàn kò sì gbọ́dọ̀ sá fún wọn mọ́. Ṣe ni kí àwọn ẹbí ọba tó bá wàjà yọ pákẹ́rẹ́ kí wọ́n nà wọ́n jáde kúrò lọ́dọ̀ wọn, nítorí ìpinnu ẹnì kọ̀ọ̀kan ni ẹ̀sìn tó bá bàjẹ́. Lẹ́yìn èyí ni ìjọba ìpínlẹ̀ Ògùn gbé òfin kalẹ̀ pé kí wọ́n máa sin àwọn ọba ní ìlànà ẹ̀sìn tí wọ́n bá ń sìn. Àwọn yẹn ló ti kọjá àyè wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n ti kọjá àyè wọn. Àbí ẹ̀rí ẹ̀yin tèmi? Kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí Gbankanbi TV. Ire, ó dàbọ̀.